Kí lẹ sọ máa bẹ́ èyí tó yàtọ̀, mo ṣẹ̀ṣẹ̀ wá gbà. Ọkùnrin ní sọ́kọ́, obìnrin ní sọ́bọ̀, èyí tún lè jù bí ọmọ rí dọ́, ó kàn mí gbọ̀ngbọ̀n, ó kànlẹ̀ pínpín.
Ọ̀ṣọ́mọ, ọ̀ṣọ́mọ o, ọ̀ṣọ́mọ máa máa dábìrà. Ọ̀ṣọ́mọ, ọ̀ṣọ́mọ o, ọ̀ṣọ́mọ máa máa búdòsì o. Ọ̀ṣọ́mọ, ọ̀ṣọ́mọ o, ọ̀ṣọ́mọ máa máa dábìrà. Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ní ká ṣá prápra lójú, ká má ṣá própró lábẹ́. Ìwọ wo ọ̀gá Àkànní bí ó ti ń tẹná, ó ń tẹná pinpinpin, ó ń kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n bí ọmọ orídó ló ṣe ń tẹná. Ẹ ò gbọ́ orin ìjìnlẹ̀ láti inú ẹ̀mí tí mò ń kọ lẹ́nu. Bẹ́ẹ̀ ni àwọn áńgẹ́lì ń jó lókè pé òbò mi gba ìtura. Bí mo ti ń yin ọ̀gá Àkànní, ọ̀gá Àkànní ń yin Ọ̀ṣọ́mọ láti iléeṣẹ́ Yemkem International. Bí o bá fẹ́ kí aya rẹ kó yin okó rẹ lẹ́yìn ìdíje òbò, ó jẹ́ pé iléeṣẹ́ Yemkem fún Ọ̀ṣọ́mọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 09032644598, 09032962698. Kí o ṣe bye bye toko tí ò lé.
Bye bye toko tí ò lé.
Bye bye toko tó róbò sá.
Bye bye toko tí ò lé.
Bye bye toko tí ò gbé pẹ́lí.
Bye bye toko tí ò lé.
Bọ́ṣọmọlúra kò gbàgbé òṣì.
Bye bye toko tí ò lé.
Bọ́ṣọmọlúra kò gbàgbé òṣì.
Bye bye toko tí ò lé.
Bọ́ṣọmọlúra kò gbàgbé òṣì.
Bye bye toko tí ò lé.
Ọ̀ṣọ́mọ rèé.